Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣáájú Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ Bíọ́lá Adébáyọ̀, mo fún yín ní 99.999999. Honestly, mo sọ pé kudos fún yín, and the reason ni wípé láti last year April, àtọkọ àtìyàwó, a gbọ́ anything láàárín ẹ̀yin méjèèjì. A gbọ́ pé bí ọkọ lọ síbì kan, ọkọ ó create scene, ìwọ náà lọ síbì kan, lọ create scene fẹ́ lọ́kọ, ká tiẹ̀ gbọ́ fìtìfìtì, a gbọ́ nǹkan kan. In fact, mo gbé dansaki fún ẹ̀yin méjèèjì. However, Bíọ́lá, I am not supporting Bíọ́lá o, mi ò dẹ̀ support ọkọ ẹ̀ o, but nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni wípé it takes two to tango. Kò sí bí marriage ṣe máa túká àbí tó ṣe máa dàrú tí ò ní sí ọwọ́ ọkọ àti ọwọ́ ìyàwó ń bẹ. Nígbà míì tí obìnrin bá ti lọ, irú èmi ń sìn, mo mọ àwọn àṣìṣe tí mo ṣe. Ó ṣeé ṣe nígbà tí èèyàn bá wà ń bẹ̀ kó má mọ àṣìṣe rẹ pé nígbà tó bá kúrò ń bẹ̀ ló ṣe máa wà máa ṣìṣe. Kò sí èèyàn náà láyé tó máa mọ́ tán tó máa ní marriage tó dàrú òun ò ní tòun níbẹ̀ àfáńgẹ́lì. Tèèyàn kan lè pọ̀ ju tèèyàn kan lọ. Ó lè jẹ́ ibi tó yẹ kéèyàn kan ti ní sùúrù ni ò ní sùúrù tó. Ó lè jẹ́ mi ni mi ò ní sùúrù tó. Ó lè jẹ́ ọkọ ni ò ní sùúrù tó. So kò sí ọkọ ò lè da tó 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 kó jẹ́ pé ó wà flawless, kò níbì kan tó ti ṣe Bíọ́lá. Bíọ́lá náà ò lè da tó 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 kó wà flawless, kó má níbi tó ti ṣe ọkọ. So ọjọ́ òkùnkùn ni èèyàn kan kò lè dá sí. Àmọ́ wípé ó dẹ̀ keep ẹ̀ láti last year April, àwọn èèyàn kan, mo ríbi táwọn èèyàn kan ti ń tún ẹ̀, táwọn èèyàn kan ti ń sọ, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. In fact, bó ṣe ṣẹlẹ̀ yẹn, ó yẹ ká máa empathize pẹ̀lú ẹ̀ ni. I'm not saying wípé bóyá empathize pẹ̀lú ẹ̀ nítorí pé bóyá nítorí ó gentle, kò ṣe nǹkan kan o. Do you know emotional isolation tọmọ yẹn máa ti feel? Do you know how many negative feelings tó máa ti internalized? Do you know how difficult tó ṣe máa find it láti heal because kò tí sọ̀rọ̀ síta, kò dẹ̀ seek for help? Anxiety. Ṣe mọ how many times tó máa fẹ́ sùn lóru tí ò ní lè sùn, tó kàn máa rántí, táyé ẹ máa ṣe gbìgbìgbì? Nǹkan tó ń ràn ẹlòmíì tó fi ń ya wèrè lọ́sàn-án gangan nìyẹn, tá bẹ̀rẹ̀ sí ni máa rí oríṣiríṣi. Ṣé mọ gbogbo ìgbà tí ó ń interview àwọn èèyàn, téèyàn bá gbọ́rọ̀ wá tó jọmọ́ tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹkún tó ń sun ìsìn lẹ máa mọ̀ pé nígbà míì gan, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹkún tó ń sun àròkàn ni. Ṣe mọ anxiety tó ti feel? Ṣe mọ iye ìgbà tó ti ní PTSD lórí wípé wọ́n ń sọ̀rọ̀ lórí program ẹ̀, ó dẹ̀ rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, á dẹ̀ máa sunkún? That doesn't mean pé ó wà innocent, pé bóyá kò mí sọ pé mò ń support ẹ̀ ń sìn òun kàn ń sọ̀rọ̀ ní general note pé tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, and lady yẹn ó lè jẹ́ the type tí ò ní boldness láti lè bọ́ta kókò wá sọ kínní yẹn láì má wé mọ́ event kankan, láì má wé mọ́ activity kankan lẹ́sẹ̀. Last year ó celebrate ọkọ ẹ̀, bóyá wọ́n sì ń rò pé wọ́n sì lè redress ẹ̀, wọ́n sì lè bá wọn sort ẹ̀ out. Ó celebrate ọkọ ẹ̀, wọ́n dẹ̀ ti wà apart láti April. Ẹ wo gbà tó ti ń feel pain yẹn bọ̀, ẹ wo gbà tó ti ní sleepless night, ẹ wo gbà tó ti ní anxiety bọ̀. Ó lè jẹ́ òun àtọkọ ló jẹ́ ń feel bẹ́ẹ̀, but obìnrin lòun. Ẹ wo gbà tó ti ń feel ẹ̀ bọ̀ láti gbà yẹn. Ó kódà ó lè jẹ́ òun ló jẹ̀bi, but pé kò lè speak out yẹn. Tẹ bá mọ bí ọkọ ẹ̀ ṣe máa heavy, ọmọ yẹn máa ṣe lè sùn dáadáa níjẹta tó sọ̀rọ̀ síta ni. Ó máa lè sùn dáadáa. Ó lè jẹ́ ẹni tẹ́ pé kò lè bọ́ta kókò dédé sọ̀rọ̀, kókò lu opportunity yẹn. Last year ó lè má lè sọ̀rọ̀ because ó fi pé bí wọ́n sì lè parí ẹ̀ toró celebrate ọkọ ẹ̀ last year. Nígbà tó ti wá rí pé kò ṣeé ṣe mọ́, ó lè lu opportunity yẹn. Ẹ jẹ́ ká jọ wò ó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Etí baba nílé, etí baba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ní ọmọ obìnrin yìí kò tọnu ẹ̀ jáde, ó wá pàpà wá celebrate ọkọ ẹ̀ ní ìjọ yẹn without speaking out, kó pàpà celebrate ọkọ ẹ̀ without nǹkan tó ṣe, without mentioning nǹkan tó sọ yẹn, kó wá di ọjọ́ kejì tó celebrate ọkọ ẹ̀, kó wá bóyá kí Gistlover lọ gbé àbí kọ́kọ́ lọ gbọ́ níbì kan. Ẹ má bínú, mo ṣẹ̀ ń bọ̀ láti gym ni o. Kọ́kọ́ lọ gbé níbì kan pé ọkọ wo ló ń celebrate ẹ̀bẹ́ ẹ̀ sí mọ́. Ìyẹn lásán ó lè rún ọ̀nà ọmọ yẹn kó lose ẹ̀. Tí ò bá tó bá dédé ọkọ dẹ̀kẹ̀rẹ́, kò ṣeé má celebrate.
Nítorí wọ́n jọ ń co-parent ọmọ, bóyá wọn ò ja ìjà tá bá ń jà pé ká kú. Now, kókò celebrate ọkọ yẹn, kẹlòmíì wá kọ̀ wá díjọ́ kejì kọ́ wá slam ẹ̀ pé ká ló ń celebrate, ṣé ẹ wà pọ̀ mọ́ ni? Ìyẹn lásán ó lè jẹ́ kọ́mọ yìí kó lose ẹ̀, kó dẹ̀ lose ẹ̀ débi wípé Ọlọ́run má jẹ́ ká máa dípò ó ní ó develop mental problem. Honestly, òun lèmi ò ṣe lè fault ẹ̀ pé ó ṣe sọ níjọ́ yẹn, torí tí ò bá sọ ìsídà kó má kúkú celebrate ọkọ ẹ̀ rárá, ó lè má sọ kó lọ celebrate ọkọ ẹ̀, kẹlòmíì lọ gbé jáde níjọ́ kejì. Báwo lẹ ṣe máa feel? Apart from that, ó yẹ ká credit ẹ̀. I'm not saying wípé mi sọ mi ní kẹ́ credit ẹ̀ nítorí pé mo fi pé bóyá wà innocent o. No, àwọn àtọkọ ẹ̀ ni mo ṣàkọ́kọ́ kí, but pé òun obìnrin, mo tún sọ pé the emotion, I'm talking as a mental health person now, mental health professional now. The emotional isolation tó máa ti ní, a lot of pain tó máa ti internalize, a lot of ó máa find it difficult láti heal. Ó ṣẹlẹ̀ wọn á máa ṣe go through process of healing now tó ti sọ̀rọ̀ síta ló ṣẹlẹ̀ wá máa go through that process of healing. Kò heal ní gbogbo láti ọdún kan, kíyàn dẹ̀ máa go, kó máa ní anxiety, kí heart ẹ̀ máa palpitate, kó máa ní anxiety, kó máa ní PTSD, torí program tó ń ṣe yẹn kò lè ṣe kó má ní PTSD. Ó yẹ ká credit ẹ̀ ní wàláì. Oorun tó máa sùn níjọ́ tó sùn yẹn, ó ṣẹ̀ máa lè máa sùn dọ́kàn ni. Tí ó bá jẹ́ pé ẹni tó lọ sanra kan ni, ó lè ti develop blood pressure, honestly, kó ti wà lórí medication, ó lè ti àti ẹ̀ lè mọ̀ gan, ó lè ti máa wà lórí antidepressant tó bá jẹ́ pé nìkan. And again, a lè sọ bí pé bí olókùú ṣe máa sin òkú ẹ̀ rèé. Adult ni, àgbàlagbà ni, a lè ní ìgbà a lè sọ fún pé ìgbà báyìí ló yẹ kó sọ̀rọ̀ àbí ìgbà báyìí ni ò yẹ kó sọ̀rọ̀. Kò dẹ̀ wá bú ọkọ ẹ̀. Honestly, ó wá relieve ara ẹ̀ ni kó tó lè wá sọ kíní yẹn, kó tó sọ mọ́ encourage láti wá sọ níjọ́ yẹn. Bóyá kò ní kò ó number one, tí ò bá sọ níjọ́ yẹn gan, dangerous, ẹlòmíì lè sọ níjọ́ kejì, ó dẹ̀ lè má lè sọ before that day torí kò ní confidence, kò wà bold láti lè sọ. A lot of things la máa run nínú brain yẹn. Ọlọ́run ló yọ ọpọlọ ọmọ yẹn, torí a máa take it, a máa consider status ẹ̀ láwùjọ pé ah, etí wo ló ń gbọ́? Ṣé ọmọ sọ pé òun ò mọ̀ wáwù bóun ṣe rí ìkíní kan, gbogbo orú nǹkan bá yẹn ẹ problem ni ó load ni. Ó dẹ̀ yẹ kó seek fún help externally, kò tún seek fún help. Ẹ máa wo nǹkan tó ti ń fight, ẹ máa wo a lot of things tó ti internalize. Ó yẹ ká máa credit ẹ ni, honestly, kò yẹ ká fault ẹ. Àti pé bó bá ṣe wo ní nǹkan, èèyàn lè sọ pé ìgbà téèyàn bá adult, ìgbà tó ẹ rí pé ìgbà tí mo sọ̀rọ̀ owó Nollywood, mi ní dandan dandan kó máa dáwó fún ẹ, kó máa raṣọ àbí mo ní ẹ tẹ bá ti choose láti live life, tí wàhálà bá ti ṣẹlẹ̀ láàárín yín, ẹ má gbé wá bá àwa mọ́. Mi ní ẹ má náwó yín ẹ má gbé wá bá àwa mọ́. Tẹ bá ti lè máa ṣe bá, ẹ má gbé wá bá àwa mọ́ ni mo sọ. Do you understand? Mi ní kẹ má kọ́ má ṣe nǹkan tó wù wọ́n. So a lè sọ pé bí ẹni tó ti marry, tó ti bímọ, tí ò ń ṣọmọdé, pé ìgbà báyìí ni kó sọ ọ̀rọ̀ síta. And àwọn terms tí mo lò, àwọn professional terms tí mo lò nípa emotional isolation, nípa internalizing pain, negative kìíní á ti rò ń gbà mí, Ọlọ́run ló yọ tí ò tiẹ̀ rò pé kò ń ṣe ra òun léṣe, nípa finding it difficult to heal, nípa resentment, àwọn terms tí mo lò yẹn, ẹ lọ bí Bíọ́lá tí ò bá ti go through ẹ, ẹbí tí ò bá ti go through ẹ. Honestly, ó yẹ ká bá yọ̀ ni pé àgbọ́kú ẹ̀ lójijì. Ó yẹ ká bá yọ̀ ni pé kò commit suicide. Ó yẹ ká bá yọ̀ ni pé kò ya wèrè ọ̀sán gangan. Ó ṣẹ̀ máa ní ìfọ̀kànbalẹ̀, ó ṣẹ̀ máa lè sùn lẹ́yìn tó sọ síta. And tí ò bá sọ́njọ́ yẹn, ẹlòmíì lè sọ́njọ́ kejì tó bá, àfi tí ò bá ní celebrate ọkọ ẹ̀, tó dẹ̀ fi pé òun ò ní reason láti má celebrate ọkọ òun. Ẹlòmíì wá lọ sọ lọ́jọ́ kejì yẹn, kíní yẹn gan ó lè jẹ́ kó lose ẹ̀, torí bullying yẹn á pọ̀ jù, torí pẹ̀lú eléyìí náà ẹtúṣì bully ẹ̀. Ẹni tó wọ bàtà, òun ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Ó ti go through enough pain. Mi sọ pé òun ló jàre o. Ẹ mọ̀ pé mi ò kó gentle gentle gentle, mi ò kó jẹ when it comes to obìnrin. Mi lóun ló jàre, bò wípé ó ti dúró this far, ọdún kan àdẹ̀gbọ́ scandal, ọdún kan àwọn dẹ̀ tó ẹ̀ lórí social media, ọdún kan òun náà dẹ̀ drag ọkọ ẹ̀, àtòun àtọkọ ẹ̀ dánsákì ni. Àmọ́ nǹkan Bíọ́lá gan bó ṣe wà yẹn, Ó need therapy. Ẹ kúrọ̀lẹ́.